Fún àǹfààní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà la ṣe wọ́gi lé ìbò June 12 tí MKO Abiola ti jáwé olúborí. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ òdì àti àwọn òkò ọ̀rọ̀ ṣọwọ́ sí ààrẹ, ìyẹn olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí, ìyẹn Ibrahim Badamasi Babangida, lórí àwọn ìṣípayá àti àsọtẹ́lẹ̀ tó tẹnu ẹ̀ jáde, lórí àwọn ohun tó tẹnu ẹ̀ jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àṣírí. Àṣé ọjọ́ ti pẹ́ táwọn alágbára ayé ti ń fi wá dárà tó wù wọ́n lọ́wọ́ ara wọn lórí ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa bá a. Ó ṣeni láàánú wípé kó tó wá di wípé irú wọn jẹ́wọ́ ohun tí wọ́n ṣe níkọ̀kọ̀, ó ti ba ọ̀pọ̀lọpọ̀ ohun tó dára jẹ́. Ṣe gbọ́ ọ̀rọ̀ èyí tó ń tẹnu olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀ rí náà jáde lábẹ́ ìjọba ológun, ìyẹn Ibrahim Badamasi Babangida, tó sọ níbi tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ ìwé ẹ̀ kan tó pè ní Ìrìn Àjò Lẹ́nu Iṣẹ́, A Journey in Service, léyìí tó wáyé láìpẹ́ yìí. Níbẹ̀ ló ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti àṣírí ńlá tó ṣókùnkùn sí gbogbo ẹ̀dá alààyè, ohun tó jẹ́ pé ó ti wà nínú àwọn èèyàn láti bí ọdún 32 sẹ́yìn tí wọn ò rí ìdáhùn lórí ìbéèrè náà tó ń jáwọ́ jásẹ̀ nínú wọn, tó sọ gbogbo odidi àgbáyé, pàápàá ọmọ káàárọ̀ oòjíire, sínú òkùnkùn birimùbirimù pé kí ló ṣẹlẹ̀ sí ìbò ọdún 1993 tí wọ́n fi wọ́gi lé. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ètò ìdìbò tó lálàáfíà jùlọ nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà òun leléyìí jẹ́, àti gbígba ìjọba lọ́wọ́ alágbádá. Ṣùgbọ́n kí ló wáá dé tọ́rọ̀ fi rí bẹ́ẹ̀? Èyí ló fà á tí ọ̀pọ̀ àwọn èèyàn fi bẹ̀rẹ̀ sí máa kọminú. Lára ẹ̀ ló fà á tí Alhaji Oríyọmí Hamzat, tó jẹ́ ọ̀kan gbòógì ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn tí kì í fi igbá kan bọ̀kan nínú náà ṣe jáde wá, tí wọ́n pabì tí wọ́n yabìdùn ọ̀rọ̀, wọ́n sojú abẹ́ ńkọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ ṣàǹkóṣàǹkó èyí tó jẹ́ pé ògúlùtù ọ̀rọ̀ jáde lórí ìṣẹ̀lẹ̀ yìí o. Yàtọ̀ sí wípé Babangida tún mẹ́nu bà á wípé òun lòún wọ́gi lé ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993. Bákan náà ló tún tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ikú tó pa Vatsa, léyìí tó ní wípé láti fi lè dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà fún àǹfààní orílẹ̀-èdè Nàìjíríà ni. Kí lohun tó sodo sínú ọ̀rọ̀ yìí? Ọ̀rọ̀ rèé lẹ́nu Alhaji Oríyọmí Hamzat o. Wọ́n ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ yìí, wọ́n yànnàná ẹ̀ dáadáa, wọ́n fẹ́ lójú o. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ.
Níbo lẹ wà ní 1993? Kí lójú yín rí ní 1993? Ǹjẹ́ ẹ̀yin dìbò ní 1993? Ǹjẹ́ ẹ̀yin jìyà ní 1993? Ẹ kàròyìn ní 1993 ní àbẹ́ fetí gbọ́ ìròyìn ní 1993? Ṣé ẹ mọ Abíọ́lá rí? Ṣé ẹ mọ Tófà? Ṣé ẹ mọ Babangida? Ṣé ẹ mọ Adékúnlé Ajásin? Ó mà ṣe o. Ṣé ẹ kẹ́ pé Babangida fẹ́ kú? Àbí Babangida ti fẹ́ kú ni? Babangida lè ti fẹ́ kú o. Ah. Wọ́n máa ń ṣe kinní kan ní orí Facebook sí, lórí TikTok. Ẹnìkan kan lè wo sòsò kó ní àbí kó wọ́n lọ ta government house ni, kó wọ́n wá fowó rẹ̀, kó wọ́n fi ra handkerchief, kó wọ́n wá máa fi nu ojú lọ sí ọ́fíìsì ìjọba. Àbí ká lọ ta gbogbo àwọn leaders wa tí wọ́n ti. Àbí ká tà wọ́n ni? I don't understand. Àbí Babangida ti fẹ́ kú? Dementia ti ń set in. Nǹkan kan ti ń ṣẹlẹ̀. Ẹ dákun, kí ló dé tí Babangida kọ̀wé náà? Kí ló dé tí wọ́n launch ẹ̀ lẹ́nìí? Èyí náà ni èbé ní 20. Ẹ kí ló dé tí wọ́n launch ìwé wọn lẹ́nìí?
Ẹ̀rọ kí ló dé tá a kàwé wọn? Kí ló dé tí topic tó jáde nínú ìwé Babangida make headlines? Ah, èní àná ló máa jẹ́ yẹn. Anyway, wọ́n ṣáà ṣe lọ́jọ́ kan ṣá. Kí ló dé tí topic ìwé Babangida make headlines? Sọmọ Nàìjíríà Babangida ní síbẹ̀, lọ́mọ Cameroon ni wọ́n ni. Ok, wọ́n lọ́mọ Cameroon ni wọ́n o, wọ́n lọ́mọ Ògbómọ̀ṣọ́. Wọ́n lọ́mọ Ògbómọ̀ṣọ́ ni Babangida. Muri Thunder wọ́n kọ orin kan gbà kan, ó nígbà tí n ti àlè mọ́ mo ti ok, ó ní àlè mi kọ̀ mí, mo ṣe báríkà, mo ṣe báríkà, báríkà nìkan kọ́, mo yọwọ́ lẹ́rọ̀, mo yọwọ́ lẹ́rọ̀, tó bá jẹ́ tàlè ni mo kó lè yà, ni mo kó lè yà, má ti mu sìgá mẹ́mu tógójì, mẹ́mu tógójì. Orí nígbà tí ìtìyà lè mọ́, mo ti nípọn láyà, mo ti fẹ́ ní Gẹ̀ẹ́sì. Babangida ti wá jáde o, ó ní lóòótọ́ MKO Abiola wọlé ìbò June 12 tó di wàhálà. Ṣé ẹ ti dáríjì báyìí? Ṣé ẹ lè dáríjì Babangida? Ìdáhùn mi nù. Ẹ̀yin téèyàn yín kú, ṣé ẹ ti dáríjì Babangida o? Wọ́n ti kọ̀wé o. Ẹ̀yin tí wọ́n dojú òpó yín rúgbà náà, ṣé ẹ ti dáríjì Babangida? Message yẹn mò ń dúró dè. Àbẹ́ẹ̀ ní dáríjì Babangida ni? Èèyàn kan ní no. Sáyé Ayélabọ́lá Babangida ọ̀pọ̀n mọ́ rí ni. Ṣé ẹ ti dáríjì Babangida o? Wọ́n láwọn ní àwọn mọ̀ọ́mọ̀, wọ́n ní ṣe o, wọ́n ní kì í ṣe pé àwọn ṣèèṣì cancel ìbò yẹn o, pé àwọn ti mọ̀lẹ́mìí àwọn pé àwọn ò cancel ìbò yẹn kan tiẹ̀ tó dì rárá. Àwọn fẹ̀mí ṣòfò láì nídìí, àwọn dààmú ọmọ Nàìjíríà láì nídìí, àwọn ò lo gbogbo agbára táwọn ní láti fún wa ń fìtìnà tì, àwọn ò complicate wa the more. Nígbà tí gbogbo orílẹ̀-èdè yòókù bá ń lọ síwájú, àwọn ò fà wá sẹ́yìn, àwọn ò fi ìjẹkújẹ tàwọn ìmọ̀tara ẹni nìkan, àwọn ò fi fara ní gbogbo ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n gbà táwọn bá wá súnmọ́ kòtò, bí wọ́n ṣe ṣẹ̀ṣẹ̀ súnmọ́ kòtò wọn tí wọ́n ń lọ yìí, àwọn wà á kọ̀wé kan, àwọn wà á padà jẹ́wọ́ káwọn tó kú pé àwọn mọ̀ọ́mọ̀ ṣe gbogbo ohun táwọn ṣe fún wa ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé ẹ ti dáríjì Babangida o? Babangida sá lọ́mọ, Babangida ti lọ́mọ ọmọ báyìí, wọ́n ti dàgbà, wọn ò lè díje mọ́. Ṣé ẹ ti dáríjì Babangida? A sì mọ̀ bóyá wọ́n sì fẹ́ díje náà ló fàwé tí wọ́n kọ. Àwọn ìwé ẹlẹ́sìn mìíràn tí àwọn leaders wa máa ń kọ tí wọ́n bá ba nǹkan jẹ́ tán yìí, ẹ̀ jẹ́ àwa nǹkan ṣe sí tí gbogbo wọn wà di publisher ọ̀ràn, publisher ọ̀ràn mọ́sùn, tí wọ́n á máa publish oríṣiríṣi ìwé láìsí academics line. Àwọn náà wà máa fi intellectual properties kalẹ̀. Àdẹ̀ ní rí intellectual risk nìkan kan nínú ayé wọn. Ẹnìkan ní capital no, ọlọ́mọdé àwọn orírú ẹ̀. Wọ́n tẹ gbogbo ẹ̀ bàṣubàṣu, wọ́n jẹ́ bàṣubàṣu, wọ́n balẹ̀ jẹ́. Kí Babangida ó máa sọ láti 19, ẹ dákun, 1993 sọdún yìí, ọdún mélòó nù? Ẹ dákun, 1993 sọdún yìí, ọdún mélòó nù? Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá ń yẹ̀ wò, 1993 sọdún yìí. Ìgbà tí wọ́n fẹ́ dìbò, ṣé ẹ rántí iye ọdún tí Babangida ti lò níjọba? Ó máa ń lò bí ọdún 8 tó ti ń ṣèjọba.
Babangida ni olórí ológun àkọ́kọ́ tó sọra rẹ̀ di general lé wa lórí lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì ṣèjọba. Ìgbà tí Babangida ń ṣèjọba lọ́wọ́, tára bá ní aráàlú báyìí, yọkàn ra fàtẹ́gùn sí ni. Lẹ́yìn àtẹ́gùn yẹn, ìnira ńlá mi ní bọ̀. Torí ẹ̀ náà fi ń pe Babangida ní Maradona, tóró máa gé wa ni. A ṣe lè lọ́la, a ṣe lè lọ́la, a ṣe lè lọ́la, ó gé wa púpọ̀. Torí ẹ̀ náà fi ń pe Maradona. Ìgbà tó bá Babangida, ìgbà náà ni Babangida wá sí ń bọ̀ mórí kankan bí ni o. Mi ò rí mọ́, ó ti lọ. Ìgbà tó bá Babangida, tí Babangida bá ń bọ̀ ní Ìbàdàn, ẹ nígbà tí wò lórí rédíò àbí kán kéde lórí tẹlifíṣàn, wọ́n á ti tá gbogbo ọ̀nà tí Babangida ó gbà kọjá. Àní àní ò sí, ẹ ti mọ̀ pé Babangida ń bọ̀. Babangida mà lópo, Babangida lo ipò. Kódà nínú àwọn tó ti di olórí orílẹ̀-èdè yìí rí, ǹgbọ́n èyí tó lopò tó Babangida rí. Látìgbà tí Babangida sì ti kú ò, èyí tí ìgbọ́ ẹni tó tún lopò tó jayé tó lopò bí Babangida. Lẹ́yìn tí ọmọ Nàìjíríà ń kígbe democracy, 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 tí gbogbo àgbáyé náà ń pé Nàìjíríà fẹ́ democracy, reluctantly within Babangida's mind, earth, to trick us in a very deceptive manner, ó kéde ẹgbẹ́ òṣèlú méjì tí wọ́n ó jáde, tí wọ́n ó díje. We gathered that Babangida and MKO Abiola, ọ̀rẹ́ ni wọ́n, wọ́n jọ ń ṣe ni, torí pé olówó tí ń bàjọba ṣe, wọ́n lówó tó ra wọn, wọ́n lówó tó ra wọn o, èmi ò gbé wọn sẹ́gbẹ̀ẹ́ o. Ṣùgbọ́n ní tá a lè pé tá a lè fi MKO Abiola wé ńgbà náà, ó ní bí Dangote ṣe jẹ́ lónìí sí àwọn táwọn náà ń ṣèjọba. Baba MKO Abiola was everywhere. He built mosques. He built churches. One of the greatest philanthropy we have seen in this country. With a very unique philanthropic gesture. It doesn't discriminate. I don't want to go into how he got his money. That is another story. Nítorí pé a dì pẹ̀lú Abiola lẹ́ni, à ń dì pẹ̀lú Babangida àti tó ṣe. We even gathered that there was money, owó kan láti bóyá Sierra Leone àbíbì kan, wọ́n gbé sápò Abiola, wọ́n gbé sápò ẹnìkan. All this beer parlour talk, oríṣiríṣi nǹkan ló jáde ńgbà yẹn. But MKO Abiola, the fact remains that òun àti Babangida close, wọ́n ní àjọṣe. I don't know the level of closeness. Nígbà tí Babangida wá kéde ẹgbẹ́ òṣèlú méjì, Social Democratic Party and National Republican Convention àbí Congress ni, èyí tẹ́ bá mọ̀ gbà náà, ẹ mọ̀ mo kọ́kọ́ béèrè pé níbo lẹ wà 1993. Ìgbà náà tí àwọn èèyàn ń lọ bá Abíọ́lá kó ṣòṣèlú, kó ṣàárẹ̀, kó ṣàárẹ̀. You know what he did? Abíọ́lá gbéra nílé ẹ̀, ó sì lọ bá Babangida to confirm if truly Babangida is ready to leave, to confirm if truly the election is real election or something else, like what Later happened. Abiola went to Babangida and Abiola was given a conviction. He was convinced by his friend that, "My friend, I need to go and relax. I need to leave." MKO Abiola only 5 million votes. Ẹ jọ̀ọ́, I don't understand o. I don't understand. I don't understand. And I need to understand. Ẹ̀yin onísáíkó, ẹ̀yin dà? Ẹ̀yin ará Abẹ́òkúta, ẹ̀yin dà? Ẹ̀yin ará Rò lábẹ́òkúta tẹ̀ ń tọ́jú èèyàn, ẹ̀yin dà? Ẹ̀yin ti Yábà lápá òsì, ẹ̀yin dà? Ẹ̀yin tìbílẹ̀ tẹ́ mọ̀ yàn tọ́jú, asíndẹ̀mádé asíndẹ, ìwọ dà? Ẹ̀yin tí ẹ mọ rúkìá kà dáadáa, ẹ̀yin dà? Ẹ̀yin tẹ́ ẹ ní anointing tó lè ṣiṣẹ́, tí anointing yín dúró tán tó lè ṣiṣẹ́, ẹ̀yin dà? Oh my God! Ẹ jẹ́ n kà á torí mo kọ́ síbí ni ẹ rí i pé mo yẹ fóònù wò ń gbà mo bẹ̀rẹ̀. Ibrahim Babangida ti kéde o wípé MKO Abiola ló wọlé ìbò June 12 tá a dì lọ́dún 1993, tóun fúnra àwọn tóun sì fagilé. Ah, èyí fún ìgbà àkọ́kọ́ o láti ìgbà tí Babangida ti kúrò lórí ipò tó lòun step aside, òun yẹ̀ bá ná fún ìgbà àkọ́kọ́. Olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ ọ̀hún tá a mọ̀ sí Ibrahim Babangida, ọ̀gágun ajagun fẹ̀yìntì, ó ti wá kéde pé olóyè Moshood Káṣímáwo Ọláwálé Abíọ́lá ńlọ wọlé ìbò ààrẹ June 12 o. Ẹ máa gbọ́ o, èyí tá a dì lọ́dún 1993 tó ń fúnra àwọn fagilé. Ọ̀gágun Ibrahim Babangida, inú ìwé rẹ̀ kan tó máa kọ ni tó sọ pé òun kọ̀wé nípa ara òun, ó sì fi lọ́lẹ̀ rẹ̀ lénìí lénìí ló sì fi lọ́rẹ̀ rẹ̀. Àbẹ́nìkan lọ́ọ̀dì 20 ni wọ́n sá sì fi lọ́rẹ̀ rẹ̀ lọ́ọ̀dì 20. Tẹ́ ẹ̀ bá gbàgbé, MKO Abiola dupò ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, ẹgbẹ́ ẹlẹ́sìn. Èyí ẹgbẹ́ ẹlẹ́sìn. Babangida, èyí ó pe àkórí ìwé rẹ̀ ní ìrìn àjò mi lẹ́nu iṣẹ́, ìrìn àjò lẹ́nu iṣẹ́, a service in service, a journey in service, a journey in service, ìrìn àjò lẹ́nu iṣẹ́. Ó ní ńṣe ni Abíọ́lá fi ẹ̀yìn Bashir Tofa ló fẹ̀yìn ẹ̀ nalẹ̀ wọ̀ ìyún Bashir Tofa tó ń díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú National Republican Council, National Republican Convention, is it Council or Convention? NRC sá. Ó ní Moshood Abiola, ó lóun ló jáwé olúborí lọ́dún 1993. Ó ló ní ìbò 8 million, ìbò 8 million, mílíọ̀nù 8. Ó ní NRC tó jẹ́ ti Tofa, ó lóun ò níbò tó tó bẹ́ẹ̀ rárá, ó níbò rẹ̀ kéré, ìbò mílíọ̀nù 5 ń ló sọ pé NRC ní, Ọlábíọ́lá níbò 8. Nínú ọ̀rọ̀ tí Babangida ń sọ, ó ní òun ti ń gbèrò láti fagilébò ọ̀hún gan kí wọ́n tó dì ìka tó dìbò yẹn gan lòun ti ní lẹ́mìí pé òun ò fagilébò yẹn, òun ti wà premeditated. Ẹ má bá mi nóòtù ẹ o pé ìtẹ́ ẹ̀rí ẹ̀ dì Wọ́n fagilé, wọ́n sì náwó wa lọ, wọ́n sì ṣe campaign lọ, àwọn olùdìbò sì lọ tòun òrùn. Òun wọ́n fagilé bò ní ká tó dì lóun ti mọ̀. Wọ́n wá ní, ẹ̀yin ọmọ Nàìjíríà, òun lòun jẹ̀bi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lásìkò náà tó ń jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó take responsibilities. Ó ní èmi ni mo jẹ̀bi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lásìkò náà tí mo jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. N tó ṣẹlẹ̀ ní June 12 lọ́dún 1993, ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, wọ́n kó gbogbo ohun tó jẹ́ ìwé kúrò níwájú Abíọ́lá. Abíọ́lá, wọ́n wá fún láǹfààní àti ka Báíbù àti Kùránì nìkan. Ìgbà tó di ọjọ́ 7 ọdún 1998, ọjọ́ tí gbogbo ọmọ Nàìjíríà ti ń retí pé Abíọ́lá ń bọ̀, Abíọ́lá ó jáde lẹ́wọ̀n, Abíọ́lá ó jáde lẹ́wọ̀n, wọ́n lu Abíọ́lá pa. Wọ́n ló mu tíì ni, wọ́n pa Abíọ́lá. Kàkà kí wọ́n ó kéde kí inú ọmọ Nàìjíríà dùn pé wọ́n ti tú Abíọ́lá sílẹ̀, ìkéde tá a gbọ́ ni pé Abíọ́lá ti kú. Now, ẹ jẹ́ kí n tẹ reverse díẹ̀. Ní ìgbà tí wọ́n fẹ́ dìbò, ṣé ẹ rántí iye ọdún tí Babangida ti lò níjọba? Ó mọ̀ ń lò bí ọdún 8 tó ti ń ṣèjọba. Babangida ni olórí ológun àkọ́kọ́ tó sọra rẹ̀ di general lé wa lórí lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì ṣèjọba. Ìgbà tí Babangida ń ṣèjọba lọ́wọ́, tára bá ní aráàlú báyìí, yọkàn ra fátẹ́gùn sí ni. Lẹ́yìn àtẹ́gùn yẹn, ìnira ńlá mi ní bọ̀. Torí ẹ̀ náà fi ń pe Babangida ní Maradona, toró máa gé wa ni. A ṣe lè lọ́la, a ṣe lè lọ́la, a ṣe lè lọ́la, ó gé wa púpọ̀. Torí ẹ̀ náà fi ń pe Maradona. Ìgbà tó bá Babangida, ìgbà náà ni Babangida wá sí ń bọ̀ mórí kankan bí ni o. Mi rí mọ́, ó ti lọ. Ìgbà tó bá Babangida, tí Babangida bá ń bọ̀ ní Ìbàdàn, ẹ nígbà tí wò lórí rédíò àbí kán kéde lórí tẹlifíṣàn, wọ́n á ti tá gbogbo ọ̀nà tí Babangida ó gbà kọjá. Àní àní ò sí, ẹ ti mọ̀ pé Babangida ń bọ̀. Babangida mà lópo, Babangida lo ipò. Kódà nínú àwọn tó ti dolórí orílẹ̀-èdè yìí rí, ǹgbọ́n èyí tó lopò tó Babangida rí. Látìgbà tí Babangida sì ti kú ò, èyí tí ìgbọ́ ẹni tó tún lopò tó jayé tó lopò bí Babangida. Lẹ́yìn tí ọmọ Nàìjíríà ń kígbe democracy, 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 tí gbogbo àgbáyé náà ń pé Nàìjíríà fẹ́ democracy, reluctantly within Babangida's mind, earth, to trick us in a very deceptive manner, ó kéde ẹgbẹ́ òṣèlú méjì tí wọ́n ó jáde, tí wọ́n ó díje. We gathered that Babangida and MKO Abiola, ọ̀rẹ́ ni wọ́n, wọ́n jọ ń ṣe ni, torí pé olówó tí ń bàjọba ṣe, wọ́n lówó tó ra wọn, wọ́n lówó tó ra wọn o, èmi ò gbé wọn sẹ́gbẹ̀ẹ́ o. Ṣùgbọ́n n tá a lè pé tá a lè fi MKO Abiola wé ńgbà náà, ó ní bí Dangote ṣe jẹ́ lónìí sí àwọn táwọn náà ń ṣèjọba. Baba MKO Abiola was everywhere. He built mosques. He built churches. One of the greatest philanthropy We have seen in this country. With a very unique philanthropic gesture. It doesn't discriminate. I don't want to go into how he got his money. That is another story. Nítorí pé a dì pẹ̀lú Abiola lẹ́ni, à ń dì pẹ̀lú Babangida àti tó ṣe. We even gathered that there was money, owó kan láti bóyá Sierra Leone àbíbì kan, wọ́n gbé sápò Abiola, wọ́n gbé sápò ẹnìkan. All this beer parlour talk, oríṣiríṣi nǹkan ló jáde ńgbà yẹn. But MKO Abiola, the fact remains that òun àti Babangida close, wọ́n ní àjọṣe. I don't know the level of closeness. Nígbà tí Babangida wá kéde ẹgbẹ́ òṣèlú méjì, Social Democratic Party and National Republican Convention, àbí Congress ni, èyí tẹ́ bá mọ̀ nígbà náà, ẹ mọ̀ pé mo kọ́kọ́ béèrè pé níbo lẹ wà 1993. Ìgbà náà tí àwọn èèyàn ń lọ bá Abíọ́lá kó ṣòṣèlú, kó ṣá a monitor election, aago 12 àwọn èèyàn ti ń jubilate. Yáà, lọ́dún 1993 àwọn èèyàn ti ń jubilate. Abíọ́lá ni. Àwọn kan ní NEC ni, NEC, ṣé NEC ni? NEC báwo? Wọ́n mọ̀ tó ní NEC ni. NEC, NADECO is still in NEC. NADECO was formed after when the election was annulled. Okay, thank you. National Electoral Commission, NEC. Wọ́n ní NEC ni o. Ẹ ṣoríire. Àwọn àgbàlagbà kún bí ẹjẹ́ akẹ́kọ̀ọ́. NEC ni National Electoral Commission. Ẹ ṣe, ẹ ṣoríire. Aṣáàdìbò, àwọn èèyàn wọ́n ti ń gbìyànjú, wọ́n ti ṣe ẹ mú ní Abíọ́lá ni, ẹ mú ní bàbá wa Barrister ni. Ó ní Haúsá dìbò rẹ̀ fábíọ́lá, Yorùbá dìbò rẹ̀ fábíọ́lá, Ìgbò ó dìbò rẹ̀ fábíọ́lá, pé kán gbé fún Moshood kó bá wa ṣe. Ah! Òyìnbó annulment la tún gbọ́. Agbóyìnbó já wọn bìrìtì kó lọ. Ah! Ayayayaya, Babangida. Ah! Tẹ́ ẹ bá mọ tó wà nínú mi tí mò ń gbé mi, mo sì ń ṣe ah ah, ẹ̀rù ọba yín gan o. Ọlọ́run gbọ́. Babangida, wọ́n nà Babangida ni, wọ́n nà Babangida falafala, wọ́n nà ankali, wọ́n nà ankali Babangida. Ah, Babangida. Ah, hey. Babangida, wọ́n nà bìrìbìrì, wọ́n nà. Ah, oh. At the end of the day, ẹ̀yin kọ́ yìí, wọ́n kéde, wọ́n ní wọ́n annul ìbò yẹn. Ṣé mọ̀ pé Babangida, mo sọ lẹ́ẹ̀kan pé Babangida ó kọ nínú ìwé rẹ̀ pé òun ti ní lẹ́mìí láti fagilé ìbò yẹn tẹ́lẹ̀. Even nígbà tí Abiola lọ bá, ó ti ní lẹ́mìí pé òun ó fagilé ìbò yẹn nígbà tó ń promise Abiola pé kó má worry, kó má ṣe lọ. Torí pé wọ́n ní ẹ̀mí láti fagilé ìbò yẹn gẹ́gẹ́gẹ́gẹ́, wọ́n wá mú kí bàbá Professor Humphrey Nwosu, Professor Humphrey Nwosu, àwọn ni wọ́n jẹ́ NEC chairman. Professor Humphrey Nwosu, àwọn ni NEC chairman. Thank you. Torí pé ó ti ní lẹ́mìí pé ó máa fagilé ìbò yẹn, ó ti wá wá òyìnbó tóun ó lò. By the time tó ní àwọn annul election yẹn báyìí, wàhálà tó kọ́kọ́ bá wa ni pé àkọ́kọ́ ń wà túmọ̀ ìbò nkì annulment. Ah, kí ni ìtumọ̀ annulment? Ẹnìkan ní à wọ́n ti kéde Abíọ́lá nù. Tí ẹ bá ti sọ annulment, wọ́n ní pé ìbò ẹ̀ ti pọ̀ jù nù, pé ẹ lọ ní sùúrù o, kí wọ́n ó kéde ẹ̀ ló kù, ẹ má wulẹ̀ dìbò mọ́, ẹ má waste ìbò mọ́ o.
I'm not joking o. Oríṣiríṣi wọ́n náà ti àná ọ̀nà pé Abíọ́lá ti wọlé nu òun gbọ̀n ti àná ọ̀nà ẹ̀ o. Nígbà tí àwọn ilé ìbò ọ̀bọ̀ ta annulment kẹ̀, dictionary wa tán lé dictionary. A bá padà gbọ́ pé cancellation náà wọ́n reverse. Adúrú wàhálà, adúrú owó, ṣé wàhálà ti wàhálà àtowó kò wá tó àfọkànsí ọmọ Yorùbá. Kí Babangida tó ànánù bò, sójà ti kún gbòòrò. Ẹ̀yin kọ́ yìí, sójà ti kún gbòòrò, wàhálà wá dé. Ọ̀n tí jáde, ìbọn ti ń ró kẹ̀kẹ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Àwọn wo ní yìnbọn yìí? Wọ́n ti mọ̀ pé àwọn èèyàn ó protest. Ẹ̀yin kọ́ yìí, bíbọn ṣe dún tó, àwọn èèyàn gbọ́. Ọmọ Nàìjíríà yarí, wọ́n yarí nílẹ̀ Ìgbò, wọ́n yarí nílẹ̀ Haúsá, àgàgà ilẹ̀ Yorùbá. Ìbàdàn gbóná, Èkó ọ̀rọ̀rùn. Babangida wá gbéwèé jáde, ó wá di, ó di publisher. Ó wá ń sọ pé òun gbà wípé òun mọ̀ọ́mọ̀, òun ti ní plan láti ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó ga ọ́, ó ga ọ́, ó ga ọ́, ó ga ọ́. Ẹ jẹ́ kí gbogbo wa ó panu pọ̀ ká sọ pé Babangida, Ibrahim Badamasi Babangida, ẹ̀yin nu, Ọlọ́run nu. Ire lẹ bá ṣe fún Nàìjíríà, ìkà lẹ bá ṣe fún Nàìjíríà, ẹ̀yin nu, Ọlọ́run nu. Àlágbára tá a ṣe fún yín. Ẹ ti ṣe ń tẹ́ ṣe, ẹ ti pa Abíọ́lá, ẹ ti ṣe ń tẹ́ ṣe, ẹ ti sọlé ọlá dahoro, ẹ ti ṣe ń tẹ́ ṣe, ẹ ti yan ìran Yorùbá jẹ, ẹ ti rẹ́ ìran Yorùbá, ẹ rẹ́ wa jẹ, ẹ dẹ̀ tún rẹ́ wa tà. Lẹ́yìn tẹ́ ẹ lo ọdún 8 níjọba, gbogbo ọmọ Nàìjíríà dìbò yan ẹ̀yà wa kó ṣèjọba. Ẹ sì dìde, ẹ sì mọ̀ọ́mọ̀ fúnra yín tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ ká tó ṣe ń tá a ṣe. Ẹ dẹ̀ lẹ́ fagilé for no reason, the reason best known to you, bóyá personal matters tẹ́ ẹ ní pẹ̀lẹ́ nìyẹn. Ẹ dẹ̀rọ tọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà tẹ́mi rẹ̀ ó bá lọ. Kẹ́ẹ̀tì ẹ̀ wá rí bẹ́ẹ̀ mi ṣe ń sùn gbà náà, báwọn èèyàn ṣe ń kú, kẹ́ẹ̀tì ẹ̀ ní change of mind. Ṣé bí gbogbo tẹ́ ẹ fẹ́ jẹ́ náà lẹ́jẹ́ yìí? Ẹ ti nílé, ẹ ti ní mọ́tò, ẹ sì lówó dìsìn, ẹ ń rán ọmọ yín lọ ibi tó wù yín. Ẹ sà, ṣé ẹ lè rìn kẹ́ ẹ yan bẹ́ẹ̀ ṣe ń rìn tẹ́ ẹ yan gbà náà báyìí? Ṣé ẹ lè jẹ́rú ayé tẹ́ ẹ ń jẹ́ gbà náà báyìí? Ó ti ń rẹ̀ yín, ẹ ti fẹ́ lọ darapọ̀ mọ́ Abíọ́lá àbí? Ẹ fẹ́ lọ darapọ̀ mọ́ Abacha? Ẹ wá rò pé this is the right time for you to come out and tell us that Abiola won that particular election. Why? Where do we get it wrong in this country? Why do we keep having our enemies as our leaders? Why do we keep having somebody like you at the helms of affairs of this nation? Why the callousness? Why? Why? You shouldn't have toyed with the life of millions of Nigeria in the year 2020, 1993. You shouldn't have done that. You shouldn't have done that. Ṣé tribal matter ni? Ṣé personal vendetta ni? Or what? Why do we find ourselves here? Why?
Abíọ́lá ò bá dáa tó bá jẹ́ níbí, ẹ bá expose Abíọ́lá fún wa ń gbà yẹn náà, a ṣáà ti dìbò fún, ẹ bá jẹ́ kó ṣèjọba ká mọ ibi tó kù sí i, kó kí gbogbo wa rí i pé kò dáa. After 22 years, after 22 years la ṣẹ̀ṣẹ̀ wá ní Yorùbá nípò padà. Fortunately, Yorùbá tá a ní tó padà dépò jẹ́ ara àwọn tó ń gbà fún ẹni tẹ́ ẹ deprive lọ́jọ́ yẹn lọ́hùn. Ó jẹ́ ara àwọn tó gbà fún ẹni tẹ́ ẹ deprive lọ́jọ́ yẹn lọ́hùn. Ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kí information yìí dọ́dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa rọ̀ wọ́n. Ẹ sọ fún wọn pé kì í ṣẹgbẹ́ òṣèlú APC ló gbé wọn dépò yìí o. Ọlọ́run ló gbé wọn débẹ̀. Ó dẹ̀ lo ìbò aráàlú, ó fi ṣe sábàbí. Gbogbo ọgbọ́n táwọn náà láwọn dá, propaganda ni, lobby ni, moving up and down ni, fún wọn lówó bíná bá jó sí gbogbo ẹ̀ ní. Ọlọ́run ló gbogbo ẹ̀ sábàbí kẹ́ ẹ fi dépò, ẹ ti wá dépò. Ẹ rántí Abíọ́lá o, ẹni tó fìyà jẹ gbogbo Yorùbá, ó ti jẹ́wọ́ báyìí pé òun mọ̀ọ́mọ̀ fìyà jẹ wá ni o. Ẹ bá wa rántí Abíọ́lá, ẹ dákun, ẹ jẹ́ ká rí true democracy. Give us true democracy, sir. Ọlọ́run ní òun lòun máa ń yan olórí. Ẹnìkan ò dẹ̀ lè dépò olórí láì jẹ́ pé òun Ọlọ́run mọ̀ sí. Ọlọ́run ló fi ń sọ lórí o, ẹ sì ní ṣìṣe. Ọmọ Nàìjíríà, ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ọmọ Yorùbá, ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àtàrí bàǹbà ọ̀rẹ́rù àgbà, ìwọ̀fà rí ọba lọ́nà, ó sì kéékèèké, ó lórí òun ìbájọba, òun ìbá yọ̀yọ̀yọ̀. Wọ́n sọ fún un wípé àtàrí bàǹbà kò rẹ́rù àgbà, Ọlọ́run ó fún yín ṣe o, ẹ gúnlẹ̀ láyọ̀ o. Ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ṣe ti dáríjì Babangida o.
Yàtọ̀ sí àṣírí lórí ètò ìbò June 12 tí Babangida sọ̀rọ̀ lé lórí, bákan náà ló tún sọ wípé nítorí ọjọ́ iwájú Nàìjíríà làwọn ṣe pa Ọ̀gágun Vatsa tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ ìgbà èwe. Ìwé yìí gan la bá máa pè ní Ọ̀rọ̀ Pọ̀ Nínú Ìwé Kọ́bọ̀. Ibrahim Babangida fi ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ kan Vatsa nígbà náà láti gba ìjọba lọ́wọ́ Babangida kàn án nígbà tó wà lórí àlééfà, léyìí tí ó mú kí wọ́n lọ́ọ́ yẹgi fún un. Yàtọ̀ séyìí, àwọn mọ̀lẹ́bí Vatsa ti bẹ̀rẹ̀ sí máa béèrè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ náà. Wọ́n ní ó di dandan. Wọ́n bínú. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí olóògbé Ọ̀gágun Vatsa tó pe orúkọ ara rẹ̀ ní Jonathan ti fi ìbínú rẹ̀ hàn sí Babangida nípa àlàyé rẹ̀ náà. Jonathan sọ pé bí wọ́n ṣe pa ẹ̀gbọ́n òun kò yẹ rárá. Ó ní ohun tí òun mọ̀ tipẹ́tipẹ́ ni pé wọ́n pa á láìlẹ́tọ̀ọ́ ni, kò yẹ kó kú rárá, kò sí ìdí pàtàkì kan fún wọn láti pa á. Kódà Jonathan tún sọ wípé kódà kó tiẹ̀ jẹ́ pé ilé-ẹjọ́ ológun dájọ́ ikú fún un, ó sì lẹ́tọ̀ọ́ láti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn. Kó tiẹ̀ tó pe ẹjọ́ náà rárá ni wọ́n ti pa á. Wọ́n kéde pé wọ́n ti pa á ní wákàtí kan ṣáájú ìgbà yẹn. Kí ló ń kọ́ wọn lójú láì tí ì pa á láṣẹ? Àwọn ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ sí máa jẹyọ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ṣókùnkùn sáwọn èèyàn. Bákan náà ni Jonathan tó jẹ́ ọ̀kan lára mọ̀lẹ́bí Vatsa sọ pé kì í ṣe nítorí Nàìjíríà ni wọ́n ṣe pa Vatsa o. Ó ní wọ́n rí i pé ó lè ṣàkóbá fáwọn ni wọ́n ṣe pa á. Ó ní wọn kò ní lè ṣe ohun tí wọ́n fẹ́ bí Vatsa bá wà láyé. Ó ní wọn kò ní lè ṣe ohun tí wọ́n fẹ́, ìyẹn tí Vatsa bá ṣì wà láyé, nítorí ẹ̀ ni wọ́n ṣe pa á. Babangida ní láti tọrọ àforíjì tó pọ̀ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà fún gbogbo aburú tó ti ṣe sí wọn. Àforíjì nìkan kò sì tó, ó gbọ́dọ̀ ṣe àtúnṣe kó sì dá Gbogbo ohun tó fi ọ̀nà èrú gbà lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà padà, gẹ́gẹ́ bí Jonathan tó jẹ́ ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí Vatsa ṣe sọ. Ẹ rí wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ fún púpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ọ̀rọ̀ yìí já gbangba. Awuyewuye ọ̀rọ̀ náà, òórùn ọ̀rọ̀ náà ò mà tí ì kásẹ̀ ńlẹ̀. Àwọn kan tiẹ̀ ń sọ wípé ó yẹ kí wọ́n pàkúrọ̀ lẹ́yìn ẹsẹ̀ Babangida ni látàrí ọ̀rọ̀ tó sọ yìí. Àwọn kan ní kí wọ́n fìjà sílẹ̀ fọlọ́run jà, pé ohun tó bàjẹ́ kúkú ti bàjẹ́, kò sátúnṣe mọ́. Ṣùgbọ́n ká má parọ́, orílẹ̀-èdè Nàìjíríà nílò àtúntò tó ga, pàápàá àìmọye ọ̀gọ̀ọ̀rọ̀ ìwà ìbàjẹ́ tó ń wáyé látọwọ́ àwọn adarí wa tí kò wọ́n sí ẹ̀dá kankan tí wọ́n sì ń jẹ lọ nítorí àṣìlò agbára. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín wọ̀n lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV. Láìpẹ́ láì jìnnà, àwọn ìwà àti àwọn nǹkan tí Babangida ṣe lákòókò tó wà lórí àlééfà, ẹ̀kúnrẹ́rẹ́ ń bọ̀ láìpẹ́.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.